Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only baby of Yorùbá Nation ni mo mélèé wá o. Tí n bá sọ fún yín, ó máa shock yín. Kidnapper tí ń ṣe live show lórí TikTok. Wàhálà ti wálé. E shock me, e shock me, e shock me, wàhálà, e shock me. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mi ò ní parọ́ fún yín. Ó shock mi, ó ṣe mí gìgìgìgìgìgì, ó rìn mí gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Kidnapper ń ṣe live show lórí TikTok ní Nàìjíríà, my country. Ẹ̀yin ìyá yìí, bàbá, wàhálà, ó funny, ó funny. Mo dẹ̀ rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, mi ò rẹ́ni bá mi rí. Mo ní kí ni mo kò sí, àbí kì í ṣe country mi lélẹ̀ tí ṣẹlẹ̀ ni? Mo bọ̀, just a minute. Ẹ má bínú, ẹ má bínú. Wàhálà, ìṣẹ́wọ̀ tó wà lẹ̀. Ẹ wo, tí bá ní ó yé mi mọ́, wàhálà, irọ́ ni mo pa. Mo rò báwa tá a ṣe kidnapper nìkan la ní àǹfààní àti sọ̀rọ̀ lórí social media ni. Mi mọ̀ pọ́nrọ̀ tó wà lẹ́, ó ti di kí kidnapper máa sọ̀rọ̀ lórí social media. Kidnapper, terrorist, wọ́n ṣe live show lórí TikTok. Mi ò fẹ́ kí fídíò yìí gùn. Mo fẹ́ play fídíò méjì fún wa. Fídíò àkọ́kọ́, wàláì, àwọn kidnapper wọ́n ti ní account tó yapa sórí TikTok. Mi ò ṣeré o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kí ẹ̀yin ọmọ Yorùbá lè mọ̀ wípé ó ti get started gidi, ó ti bad baddest. Ọ̀rọ̀ yìí ti kọjá bẹ́ẹ̀. Ohun tó lè mú ọ̀daràn tó lè ní account tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn people yóò ní Facebook account, fake account ló máa ń lò. Nísìnyí báyìí, wọ́n wá ní real account sórí TikTok. Hey, real account, wọ́n dẹ̀ ń ṣe live program. Kidnapper ń ṣe live program. Ẹ̀yin yẹn ò bí mo ṣeré ni. Kidnapper ń ṣe live program lórí TikTok. Evidence wà lẹ́ o, video evidence wà lọ́wọ́ mi o. Mi ò gbọ́rú eléyìí o. Kí kidnapper máa ṣe live program lórí TikTok, kí kidnapper máa ṣe program lórí TikTok, kó dẹ̀ máa bú yálà ya baba ńlá kù Tinubu wípé àwọn retí àwọn DSS wọn, àwọn retí Nigerian force, kí gbogbo wọn máa bọ̀ wá. Kidnapper, ah, Jésù ọkọ̀ ìjọ o. Ẹ̀yin bàbá, bá mi share program. Mo fi yọ́nú Olódùmarè bẹ̀yìn. Ṣe rí ṣíṣe tí mo ní kẹ́ share, kì í ṣe láti fi make money, láti lè fi jẹ́ káwọn èèyàn mọ̀ wípé ó ti wá lẹ́tìkẹ́ gidi, ó ti kọjá ibi tá a fojú sí. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ti kọjá bẹ́ẹ̀. Ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀, fake account làwọn people yìí ń lò. Àkírí wọn lórí YouTube, àrí wọn lórí Facebook. Fake account kọ́ ṣe fídíò, kakọ̀ déédéé rí fídíò kó máa circulate, ká má mọ ibi tó ti wá. But nísìn, àwọn eléyìí gbójú wọn síta one on one. Wọ́n gbé ojú wọn síta one on one lórí TikTok. Wọ́n ní TikTok account lẹ́yìn pé tẹ́ bá dórí TikTok yẹn, ẹ máa bá account kidnapper, account terrorist lórí TikTok. Mo wá jókòó láti àárọ̀, mo wá bẹ̀rẹ̀ sí ní gbá research. Ọlọ́mọdé arìnrìn gbèrègbè kiri. Mo wá lọ from one TikTok to one another. Mo wá ń ṣe ẹ́ ah í u. Kódà wọ́n ní followers ìjà wa tá kì í ṣọ̀daràn lọ lórí TikTok. Ah, mi mọ̀ tí mo fẹ́ sọ mọ́, mi ò mọ̀. Ẹ jẹ́ ká kọ̀ káṣí cruise. Ṣé àwọn kọ̀ọ̀kan wà tó bá ti kọjá ẹkún, èèyàn máa fi rẹ́rìn. Ṣé rí fídíò àkọ́kọ́ tí máa kọ́kọ́ play fún yín, Very Dark Man, òun ló mú wọn báyìí, ló gbé fídíò wọn wá, kí àwọn èèyàn títí wa náà kọ́ tó tó wá mú àwọn another set tó ń ṣe live lọ́wọ́. Wọ́n dẹ̀ screen record bí wọ́n ṣe ń ṣe live yẹn lọ́wọ́. Ó wà lọ́wọ́ mi o. Ṣé wá rí bí Very Dark Man ṣe ṣe bẹ́ẹ̀ lèmi náà ó ṣe ṣe. Kidnapper sọ fún pé fún Tinubu pé your papa, your mama. Ẹ má jẹun jọjú mi ìfẹ́ kí fídíò ìgùn. Ẹ bá mi share. Ẹ kàn jẹ́ kí àwọn èèyàn, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ sí ìrìnàjò Yorùbá Nation, kọ́kọ́ máa fi ṣe Olúwa ó ṣe, thank you Jesus.
Because I can just say àsìkò Thanksgiving la wà yìí, àsìkò ọpẹ́ ni, because ìgbà táwọn asọ́ngbà yẹn lọ, wọ́n ní gọ́là ń pa, wọ́n ní kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. But nísìnyí tó ti wá di pé kidnapper ti ránṣẹ́ sí Tinubu, fídíò yẹn sweet me. Kidnapper ránṣẹ́ sí Tinubu, wọ́n ránṣẹ́ sí ìyá ẹ̀ tó ti kú sọ́run, wọ́n ránṣẹ́ sí bàbá Tinubu tó ti kú sọ́run. Èèó làwọn own president, èèó president of Federal Republic of Nigeria, èèó president of Giant of Africa ní kidnapper ṣe báyìí sọ̀rọ̀ sí, tó dẹ̀ gbójú síta lórí TikTok, tó dẹ̀ ní TikTok account, tọkàn wọ́n balẹ̀ pé kò séwu lóko àfi gìgà parò, kò sí nǹkan tí anybody lè ṣe fáwọn àfẹni tó bá fẹ́ kú di. Shock me. Èmi náà wá ṣe bí Very Dark Man. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbogbo fídíò yẹn náà. Bí Dark Man, Bible ti ní ìbùkún ní fọmọ ọgbọ́n náà, ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n ṣiṣẹ́ ìríjú ẹ̀. Ẹ Very Dark Man, ó fi ọgbọ́n ṣiṣẹ́ ìríjú ẹ̀. Èmi náà wá ṣe kí ni? Èmi náà wá bá fọgbọ́n ṣe. Bóun ṣe fi ọgbọ́n ṣiṣẹ́ yẹn, bẹ́ẹ̀ lèmi náà ṣe máa ṣe kí ni mo ṣe máa fi ọgbọ́n ṣe. Torí nísìn social media hot gidi o, ó hot o, but èmi mọ̀ pé èmi àti kìíní ọmọ Ìgbò tó jánu tó làwọn máa lọ pọ́ìsì gbogbo àwọn ọmọ Yorùbá, wọ́n ti gbé o. Bóyá tẹ̀ ti wà Nàìjíríà báyìí àbí kó wà ní cell. Ẹ jẹ́ a gbọ́ ohun tí kidnapper sọ pé ó ṣẹlẹ̀ sí Tinubu.
Dikko Raɗɗo yake ka ci uwa ka Tinubu, ka ci uwa ka Tinubu ɓaci.
Ka ci uwa.
Tinubu ubanka, Tinubu ubanka, cani.
Ka gara mana ba mun jira ni.
Cani uwa ka Tinubu ubanka.
All right, for those of you that don't understand Hausa, apparently those are kidnappers in the bush. You see them with the army camouflage, they inside bush. So if you don't understand Hausa, make I interpret. Him call one first name, he say, "You, your mother." The name sound like Dino Melaye, but I no get am clear. He say, "Your mother." Then he come call Tinubu name, he say, "Tinubu ubanka, Tinubu uwarka." That means he say, "Tinubu your father, Tinubu your mother." You understand? And e be like say the other one come, you know, say their own Fulani accent, yeah, it dey. E be like say that one talk say, "We shey una say una wan attack, but una no fit do anything. We wait, we no see una," something like that. So these people literally just came out now. They don dey use TikTok now. Imagine the audacity to start using TikTok to pass a message. They don't even care if their location dey because they are ready. Now, I will not take this. You understand? President Asiwaju Bola Ahmed Tinubu, they say your father. I will not take it. I will not take it. You people have to pick those boys. You cannot insult our president like that. You can't. Insulting the number one man in Nigeria, the man that we respect. No, now it's time to shut up. It's time to end all terrorism in Nigeria. Anything kidnapping, this is, see, they have done it up to here. And now just watch, you will finish them. You know say this thing, I talk am say e go reach everybody now. Eh? As they carry the
Ọmọ burúkú ni Very Dark Man, ọmọ burúkú ni bọ̀bọ̀ yìí.
Now they post. You see that man wey I post, that king for which state, Zaria, abi na where, that king. At the end of the day, they kpai that king. This king wey I post. After the man beg, they kpai am. Now they don dey price president. They don dey tell Tinubu say him father, him mother. And guess what? I don't know whether they'll do anything. You understand? These people can easily be tracked. There's nobody wey the government no fit catch. There's nobody the government cannot catch. Nobody. Nobody. Nobody the government cannot catch in Nigeria. They go use TikTok. You can trace the IP. You can find the location where those boys are. Imagine the audacity to tell the president of Nigeria that ubanka. You understand? But then, I See wetin our mama Ngozi Okonjo-Iweala talk for here.
Ó ń gà wọ̀.
Security has been weaponized in our country for political purposes by political actors, leading partly to the difficult situation we have now. We have politicians who believe that the best way to make their opponents look bad is to instigate insecurity, making it look like they can't govern, regardless of whether this leads
Where's the lie? No, you heard what she said.
Regardless of whether this leads to loss of life and property of innocent Nigerians.
Where's the lie? And na we be the ones wey dey the middle. They no dey carry their own children o.
Has
They no dey carry their own children o. I never hear say vice president daughter miss o. Speaker son miss o. I never hear say two or three honourable member miss o. Na just the common people. So basically, na us dey in between the crossfire. It is sad.
They can end this terrorism, but how do they end terrorism and kidnapping when they are part of it? Abacha already that last more than 24 hours is being done by the government.
When they are part of it, Eddie.
Where is the lie? Where is the lie? Where is the lie? They don't do it now. They don't insult our president. I'm waiting for the NSA, the DSS, the police, and the army to do something about this because we, the citizens, cannot take it. You people have to do something. They cannot insult my president like that and go scot free. You must present these boys to us. You must present these boys to us. You cannot insult my president like that. No! You can't insult President Bola Ahmed Tinubu like that. You must present him. Oh. You must present them. Yes, we are concerned. Nigerians, are you not concerned? We are all concerned.
We are concerned.
You cannot insult my president like that and go scot free. So we are giving the security operative some time. No giving her one week. I beg. Not by force, but una produce them. They will not eat their cake and have it.
Ọmọkọ́mọ.
Make I hear say they see those boys card. Make I hear. They can't do anything. We dey the country together. If they do it, I'll be surprised. But here we are. But we can't take it. We can't take it. Don't play.
Life moves fast.
Wàhálà, ọmọ burúkú ni Very Dark Man. Ṣe rí látijọ́ tí mo ti wo program bọ̀bọ̀ yìí, eléyìí ni mo gbádùn jù. Mo rí dẹ́ndẹ́ rí màmá lálùbáríkà kan, ṣé màmá tiẹ̀ ní àbí bàbá èèyàn kan ṣàlójú sí mi ní WhatsApp. Mo nínú èmi nìkan kọ́ ni mo máa gbọ́ eléyìí, mo gbọ́dọ̀ gbé wá fún gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ kọlẹ̀ kóòtù òjìrè. Ṣe rí ìtòhún mú wọn lélẹ́yìí o? Ṣe rí bí wọ́n ṣe mú lady tó nípa àwọn máa bẹ̀rẹ̀ sí ní poison gbogbo ọmọ Yorùbá, bẹ́ẹ̀ náà ni wọ́n tún ti wá mú a group of terrorism, a group of terrorism. Wàláì, àṣírí ọ̀tá ṣì sọ ọ̀rọ̀ President Bọ́lá Tinubu, ìyá àti bàbá ẹ̀ tó ti kú ṣáájú lọ́hùn tí wọ́n bù yìí, ah, kò fẹ́ jẹ́ kí mọ̀kàn tí mo fẹ́ sọ mọ́ àti pronounce gan dogo. Terrorism, mo wá pé terrorism, terrorism. Ṣe é wà tó wà lẹ́yìn? Everybody go chop breakfast. Nísìnyí táwọn terrorists tí wọ́n ti ń dúnkokò mọ́ Bọ́lá Ahmed Tinubu, a whole president of Federal Republic of Nigeria, tí wọ́n ti ń bú ìyá ẹ̀ Abibatu Mọ́gàjì, abiyamọ tòótọ́, àti bàbá ẹ̀ tó ti ń fi èpè ránṣẹ́ sí wọn lọ́nà ọ̀run, tó làwọn máa ṣó Tinubu. Ẹ jẹ́ bá mi sọ fún bàbá mi ọmọ olódòdẹ ẹkùn ọkọ Olúrẹ̀mí Jagaban kọ́ má dárín o. Èkó tó ti lọ ń jó tó ń jó láàrin àwọn èèyàn yẹn, wọn ní mọ̀gbà tí terrorist máa lù tó máa lù máàrin àwọn èèyàn o. Now, ẹ wo ojú ilẹ̀, ẹ wo ẹnu ọkọ. Terrorist wá ń sọ fún a whole president of Nigeria wípé ìyé àti bàbá ẹ̀ kò ní dáa fún wọn. Àwọn ń retí DSS tó lòun fẹ́ kó wá, àwọn ń retí army, ó ní wọn ò lè kó wọn wá. Àwọn that set of terrorists wá sọ wípé wọn ò lè kó wọn wá, wọn ò lè ṣe anything. Wọn kúkú wá gbé ojú wọn síta. Ah, wàhálà ti wà o. Ẹ̀yin èèyàn abẹ́ sùn. Ohun tó lè mú Tinubu tó lè sọ òkúta ránṣẹ́ sí i, ta ni wọn ò lè yọ kòbókòtì? Ta ni wọn ò lè nà ní pàṣọ? Ta ni wọn ò lè fojú ẹ̀wọ̀n màbo? Ta ni wọn ò lè ní kófò kó níṣò? Àwa Yorùbá ṣe tirẹ́nu lẹ̀ ṣe tirẹ́nu ọkọ́. Ohun tó lè mú odidi ọ̀daràn ọ̀gára ọlọ́ṣà tó lè gbé ojú síta, tó lè máa ṣe live program, ìyẹn ní o. Another video evidence o, tí wọ́n tún kóra wọn jọ sórí TikTok, irú bí obìnrin tó ní pé àwọn ọmọ poison àwọn ọmọ Yorùbá àti Benin, Canada lòun wà, tọwọ́ pálábò obìnrin yẹn ti sége sìn. Bẹ́ẹ̀ náà màlàwọn eléyìí náà máa tún ṣe lórí TikTok. Wọ́n dẹ̀ ń sọ èdè, wọ́n dẹ̀ ń ṣe program tó dẹ̀ steady wípé lára wọn tó gòkè síbẹ̀, ìyẹn wọ́n bá wọn drag ẹ pé, but ẹ jẹ́ ká máa ṣe sùúrù. Nígbà tí ẹ bá múyàn tẹni kọ́ mú 5 million, 10 million wá, tí wọ́n gbowó yẹn fún yín tán, tẹ́ tún máa padà pa ẹni yẹn wáì tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀. Wọ́n máa sọ dìjà ni. Èmi ò rírú ẹ̀rí. Terrorist, olórí àwọn terrorist, ó introduce ara ẹ̀ sí wọn. Ó wà lọ́wọ́ mi o, ẹ jẹ́ àpilẹ̀ ẹ̀ kó má gùn jù.
Ẹ já sáré play ẹ̀, ẹ já play ẹ̀. Ẹ bá mi ṣí, ẹ bá mi pín o. Ní sùúrù, ní sùúrù. Ọ̀gá terrorist, orúkọ ẹ̀ ní Bello Audu, òun ló lórí àwọn terrorist o, Bello Audu. Gbogbo wọn tẹ́ ẹ fẹ́ tún wò yìí, this is another set of people. Ẹ bá wa ṣí ẹ̀, bóyá Ọlọ́run lè jẹ́ kọ́wọ́ pálábá wọn ségi, bóyá Ọlọ́run lè jẹ́ kó rí wọn mú. Ọmọbìnrin tó ṣẹnu fetefete fetefete tó ní Canada lòun wà, òun wà ní Toronto, gbogbo àwọn Yorùbá òun máa máa poison wọn. Ọwọ́ ti tẹ̀ báyìí o. Kódà postal code ẹ̀ wọ́n gbé síta, phone number ẹ̀, street ẹ̀, ilé ẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n ti gbé síta sí. Ìyẹn ó ti ṣúọ̀ wípé bó bá ṣe ń parí ẹ̀wọ̀n tìjọba Canada, because ó sọ ní pé òun máa máa pa àwọn èèyàn ní Canada ń bíbà, ó fẹ́ pààyàn sí ìjọba Canada lọ́rùn. Kẹ́ wo bó ṣe fi ẹnu kọ, bóyá pé ìdílé ló jà á. Bó bá ṣe ń parí ẹ̀wọ̀n ti Canada báyìí, wọ́n ọ̀rá bá wọ́n sọ lóko sí Nàìjíríà. Àbíkẹ́ Dábírí, àwọn retí ẹ̀ báyìí, bí àwọn kan tẹ̀ lọ́ máa gbé flight lọ́ máa wá fi mú kó má bàa sá lọ. Àwọn lọ́ máa escort ẹ̀ dé Nàìjíríà láti Canada, because Àbíkẹ́ Dábírí náà ti post ẹ̀ sórí official page ẹ̀. Gbogbo àwọn èèyàn jagunjagun, gbogbo àwọn Nigerian government, gbogbo wọn ni wọ́n ti post ẹ̀ sórí kinní wọn. So ó fi wọn wípé ìjọba Canada máa ń dòfẹ̀ lé wọn lọ́wọ́ ni kó lọ ṣẹ̀wọ̀n ẹ̀bí tó ti kù tó máa ti lo gbogbo ọjọ́ ayé ẹ̀ nìyẹn. Now eléyìí náà sì ẹ tún wá wọ Ọlọ́run máa nífẹ̀ẹ́ wa wá wọ́ Yorùbá. Ìjọ wo ni ti Yíbò sì ṣẹlẹ̀? Ó ṣẹ̀ṣẹ̀ pé 24 hours, kò ì pé 48 hours. Àwọn Fúlàní kidnapper terrorist, àwọn náà tún gborí TikTok lọ, àwọn náà tún bẹ̀rẹ̀ sí ní lọ ṣe live program, àwọn náà tún bẹ̀rẹ̀ sí ní sọ títí wọn. Ṣe rí fídíò títí àwọn live wúyẹ, ẹ rí bẹ́ẹ̀ pé yes, ẹni tó record ẹ̀, mo like ẹni yẹn, ó bá wa record ẹ̀ dáadáa, ó gbé to the extent wípé ó hàn wípé live program ni, live program ní lórí TikTok. Tẹ bá lọ sórí TikTok sí, gbogbo orúkọ tẹ ń wò, gbogbo àwọn tí wọ́n gbé sókè nínú TikTok yìí tọ́jọ́ ṣe program, tẹ bá dórí TikTok, ẹ máa bórúkọ gbogbo wọn bẹ̀. Gbogbo ẹni mo ti lọ wò, orúkọ gbogbo wà lórí TikTok. Group of terrorists lórí TikTok máa ṣe live program, máa ṣe live show. Ẹ tún bá wa pín eléyìí náà kó tún lọ, kó lọ. Ẹ bá wa pín kó go far, ẹ bá wa gbé tìrabàyè. Àwọn terrorists ṣe live program lórí TikTok, wọ́n dẹ̀ gbé yàrá Tinubu ṣépè àti bàbá ẹ̀. Ẹ̀yin ẹ̀yẹ́ bá wa tún pín eléyìí náà, bí Ọlọ́run á jẹ́ kọ́wọ́ tẹ àwọn eléyìí. Ṣé wá rí fídíò yìí? Haúsá ni wọ́n sọ ń bẹ̀, but àti rí àwọn èèyàn tó ti bá wa translate ẹ̀. But tí fídíò yóò bá ní gùn jù, gbogbo nǹkan tó sọ nínú translate yẹn, tí gbogbo nǹkan tó sọ nínú meeting yìí tí wọ́n bá wa translate ẹ̀, máa play gbogbo yẹn náà fún yín. But tí fídíò yìí bá ti ń gùn jù, máa kàn fi ẹnu máa fi ṣàlàyé fún yín. So ẹ̀yin tẹ́ bá wá tún wá fẹ́ gbọ́, tẹ́ bá wá ẹni tó máa bá yín translate ẹ̀, ẹ lè gbé lọ fáwọn Haúsá tó bá súnmọ́ yín. Ó ní fídíò kan sí náà tàwọn terrorist yẹn tó ẹ̀ṣẹ̀ tẹ̀mí lọ́wọ́, ìyẹn tẹ̀ tún bad. Ẹ wo, Ọlọ́run kàn tú wọn ní àṣírí yẹ́rà díẹ̀ yẹ́rà díẹ̀ ní Yorùbá. Ẹ jí, ẹ má sùn. Tẹ́ bá sùn, ó léwu. Ẹ jí, ẹ má sùn, ẹ má sùn, ẹ má kúkú òjijì. Ilé ayé yìí dùn. Tí ẹ bá rí fídíò yẹn tó wà ní ọwọ́ mi, ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti wà tó máa bá mi translate ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo máa fi ṣe program. Ẹ rí kẹ́ wòye bí millions of terrorists, gbogbo wọn dẹ̀ jọ ṣe meeting, wọ́n dẹ̀ plan bó ṣe máa wọlé sí Nàìjíríà, ẹ bí wọ́n ṣe máa wọlé sáàárín ìlú tó máa pa àwọn èèyàn. Wọ́n ti wà ní Nàìjíríà already. Ah, ẹ wo, ẹ má jà rojọ́ jù, ẹ já wo ilé because eléyìí gùn, ẹ já gbọ́. Ẹ bá wa ṣí ẹ.
Kila dai kana jin labarin Tsafe.
Ina jin labarin Tsafe.
Kana jin kuma labarin Ɗan Juga.
Na san Ɗan Juga.
Kana jin labarin Faskari.
Na ji labarin Faskari. Ka ina jin labarin Mun Haye, domin na san dandalin ku ne Mun Haye.
Dandalin mu daga Mun Haye sai Ɗan Juga, sai nan Unguwar Tsamiya, Ɗorayi.
Kidnapper ṣe live show.
Wannan su ne manyan dandalin ku gabaki ɗaya. Kuma idan kun ɗauki mutane kuna yawan kai su wannan wurin.
Dan tsaya mana kai, dan tsaya mana in faɗi. Yanzu misali su ƙauyukan sun ce maku ba su zanne lahiya.
Ba maganar zaman lafiya muke magana akai ba a yanzu. Maganar da muke yi, ka kawo magana ne akan dan me ake jam'in Fulani da Fulani gaba ɗaya a ce duk 'yan ta'adda ne.
Mu kuma muke maka bayani akan cewar kana jin zafin wannan, ka nuna kana jin zafin haka. A da za a kira waɗanda ba su je ba su gani ba kuma a jam'i da su. Sai kuma muka ce maka, me yasa ku kuma yayin da kuke ta'addancin ku akan wasu ƙauyuka, za ku je ku kashe wanda bai je bai gani ba, za ku ɗauko talaka wanda bai da shi, ku ƙaƙaba mashi abin da bai da shi, ku ce dole sai ya kawo. Kuma idan ya kawo, wani in ya kawo ku kashe shi, wani in ya kawo ku sake shi. Kuma ba zai hana gobe wata dabai wadda kun san wannan dabar ta san ku, kun san ta. Kun ɗauki mutum ɗaya yau ya biya naira miliyan 5, kun ƙyale shi. Bayan kwana 5 zuwa sati 1, 2, 3, wata daba za ta zo ta ɗauke shi, ya ƙara ba da miliyan 5. In bai ba da miliyan bai ba da miliyan 3 sannan.
Yanzu in faɗi ma.
Network. Nǹkan tí mo ṣe máa dákẹ́ play ẹ̀ tán, torí àwọn tó bá fẹ́ gbé fún àwọn tó máa bá wọn translate ẹ̀, wọ́n á lè gbé fún wọn, but máa play gbogbo translate yẹn tí fídíò yóò bá gùn jù.
Muna jin ka. Eh.
Gbogbo wọn tẹ̀ ń wò yẹn, terrorist. Wọ́n jà túká nu meeting yẹn ni o, nínú program yẹn.
Misali ka ga nan.
Ṣẹ́rí ibi tẹ́ ń wò tó white yẹn, tó white tó tóbi yẹn, olórí àwọn terrorist yẹn ló wà ńbẹ̀. Ó introduce ara ẹ̀.
To kaga
Rabi'u, ɗan yi muting ɗin kanka. Rabi'u.
Kidnapper ló TikTok.
Rabi'u, barka da zuwa. Ɗan yi muting ɗin kanka, yauwa. Muna jin ka, Bello.
Kai a ce yanzu misali wani baƙo ya zo daga nesa ya shigo Tsafe, an kashe shi. To ka san musabbabin shiga Tsafe kwaron nan bana? Wallahi ka ga dai ai shiga ne haka, shiga ne biyu ne an kai ma Tsafe. Ka ga duk musabbabin da ya sa an ka shiga Tsafe. Daga mace guda an ka kashe cikin garin nan, wadda ake jin mahauci kashe wanda an kai mata, daga mace guda sai ɗan ɗa guda gare ta. Wallahi shine musabbabin shiga Tsafe. Kaga ai me yayi amfani haka, ka kama mace ka kashe ta, ka samu jariri.
To, amma yanzu Garkuwa, da Allah bari mu wata tambaya yi magana Tsafen nan. Ina da magana akan Tsafen nan, yi haƙuri don Allah Bello. Ni ɗan Zamfara ne, haifaffen garin Gusau ne ni.
Ni ko ma ni ne na shiga Tsafe, ni ko na shiga Tsafe.
To yauwa, to don Allah bari in tambaye ka, don Allah bari in tambaye ka da kai wannan magana akan tambayar da Garkuwa yake maka yanzu kan yadda kuke magana wanda bai ji ba bai gani ba. Idan ban manta ba, sati wata 2 da ya wuce zuwa wata 3 kun kashe wani ɗan uwana na jini. Misali, shi da sassafe kuka tare hanya, shi me ya yi wanda su matafiya ne, ya fito ya je Sokoto ya hau jirgin sama, aka ce babu jirgi, sai suka ce to bari su wuce Abuja. Sorry.
Ka ga musabbabin abun da yake kawo matsalan nan. Ai na faɗi ma tun ɗazu, inda za ka fahimta da magana. Tun ɗazu na ce
Bari na gama, ka bari na gama tambayar ka. Tsaya ka ji, hanya kuka tare. Haka kawai aka tare hanya, shi bai ji ba bai gani ba, aka buɗe musu wuta. Da yake shi ɗaya ɗan uwan nawa irin zuciyar mu ɗaya da shi, kuna tare shi ya ce shi wallahi ba zai bi ku, sai dai ku kashe ko kuka harbe shi. Dan ni har gobe na fi ƙarfin Bafulatani ya kama ni in bi shi wallahi. Dare ya ce shi aka ya shahada. Wallahi billahi allazi la ilaha illa huwa, wallahi alazim na fi ƙarfin Bafulatani tafi da ni. Wallahi na fi ƙarfin Bafulatani ya tafi da ni. Ni na ni kullum musulmi ne, na san na shahada ne. Ni na yadda haka kuka kashe shi. To yanzu irin wannan yanzu irin wannan
Ai haƙuri, wannan cacar baki muna so mu fahimci me yake kawo matsalar.
Kana ji, in kai dai, in kai musulmi ne, in dai ka san darajar, in dai ka san darajar, in dai ka tabbatar kai musulmi ne dai.
suke tare
Bello, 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 tsaya. Bello, tsaya. Don Allah tsaya. Bello ya yi magana.
Yauwa, Bello, ba shi ansa wannan ansan da ya baka. Me suka yi kace kai ka tsare wannan hanya?
Yauwa, matsalar da yake kawo haka, ai tun ɗazu na ce maku yanzu misali, ai kaga dai ci Gusau, daga Gusau kun ka ce haka.
Wọ́n máa dàrú sí i.
Haka ne?
Haka.
Yauwa, ya taso daga Gusau.
A'a, bari
Ya zo nan inda matsala yake.
Tare hanya. A'a, zan
Ya zo nan inda matsala yake, ya an kai shi bai ji labari ana tare shi.
Allah Yusuf.
Shi bai jin labari ana tare hanya.
To ai ka tsaya ma bayani ai. Bari ma bayani.
To.
Abin da ya faru, ka san sun taso aka tare hanya a nan Tsafe suka kwana. Saboda ba za su iya wuce da dare ba, dan shi dan daga Sokoto suke. Maimakon su kwana ma a gida saboda suna gudun kar su rasa jirgi a Abuja, sai suka ce to bari su kwana a Tsafe. Sun kwana a Tsafe, Da asuba da ba ana sojoji suna buɗe hanya, an buɗe musu hanya su tafi kenan, su fitowan kenan kuka buɗe, suka haɗu da ku kuka buɗe musu wuta.
Soja na buɗe masu hanya. To.
Ba ana tarewa, duk wanda zai je Zamfara ya sani ƙarfe 7 an tare hanya ba a wucewa daga Funtuwa ko kuma daga Tsafe in ka fito. Abin da ya faru kenan, ba na amsa haka.
To abun da ya ja haka, kaga dai na da shi ya hito daga wani wuri, ni ban san ma inda ya hito. Na zo na tare titin nan. Yanzu misali kana da hujjar da zaka cewa ban kashe shi?
Garkuwa, garkuwa.
Mu ne maza, mu ne nan masu garkuwa da mutane. Insha Allah, izinin
Malam Bello, Zango, Zango, ina ga unmuting ɗinka ya fi YouTube naka looking red.
Saboda yanzu misali, da ba ai a ce da ai dai a ce Allah ya tona barayi na, Allah ya tona su, ai ga suna Allah ya tono musu.
Eh, bai da To, yanzu da Allah in tambaye ka.
Dan Allah.
Kai ka faɗa ka ce kuna tare hanya, kai ka faɗa ka ce kuna tare hanya.
Garanti ne.
Ka ce kuma ku ne kuka tare, kuma ka ce ku ne garkuwa.
Ko da na ce ma ban tare hanya, ƙarya nake, na rantse da Allah. Sai dai in ban samu.
Na'am, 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 na'am. Yanzu su wannan mutanen da kuke kamawa, mutanen da kuke kamawa, su wanda kuke cewa ka ce ɗaukar fansa kuke yi, shin su ne suka yi muku abin da kuke ɗaukar fansa ko ko wasu ko ko gwamnati?
Mu kana ji, mu yanzu
A'a, ban amsa. Ban amsa, ya kamata in na tambaye ka.
Amsa zan baka, amsa zan baka, saurara ni, saurara ni. Mu yanzu misali kaga da gwamnati da ku duk ɗaya mun ka ɗauke. Da dai ai ba da gwamnati muke yi ba, da ku muke yi. Gwamnati shigowa ta yi. To mu yanzu na duk group yadda kuke gani gaba ɗaya Hilani barayi ne, mu ma duk gaba ɗayan ku yan banga mun ka ɗauke. Ba ruwan mu da wani bambanci.
To yawwa, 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 to bari ka ci tsaya.
Bello, wannan shi ne maganar gaskiya. Don Allah mu daina wannan abu. Wannan shi ne maganar gaskiya.
Ke yanzu
Ko mu yadda ko kan mu yadda.
Yanzu misali mu matan mu barayi ne.
Sister, sister, wait, da Allah, Bello tsaya. Bello tsaya. Ko mu yadda ko kan mu yadda, Fulanin nan sun fito fili sun ce su duk wani kaɗo ko kuma ɗan banga da shi suke faɗa. Ɗan Fulanin ma da ke cikin gari da bai tare da su ba da shi suke faɗa. Wani magana ba ruwan wani, ba ruwan wani bai dame su ba. Su ma suna magana cewa ana taɓa Fulanin su, ko mu yadda dalili ne ko kan mu yadda dalili ne, sun faɗa. Saboda haka mu wuce wannan gurin, don Allah. Mu wuce wannan gurin.
Garanti ne.
To za mu zama kamar ba mu san me muke so mu samu cimma a nan gurin. It's obvious mutanen nan faɗa suke da
Dan Allah, all right. Malam Bello, gaskiya da kai da Rabiu na ji daɗin shigawan ku nan sosai.
Kin kyauta, ni ma alƙawarin ki ne
Yawwa. Yau, na ce ba nawa tambayan shi ne, akwai wace mace da aka kashe ta tana da ciki da kuma yaro a hannu. Shin haka har da yaron da yake da ciki ana iya buga a yar akan hanya suke?
Yanzu in tambaye ki.
Eh.
Ni yanzu misali, yanzu in na zo tare tsaron titi misali, in na babbako wuta zan iya gane mutum nawa ne a ciki?
Àwọn nìyẹn o. Mi ò fẹ́ kí fídíò yìí gùn jù.
To, me yasa ba kwa Amma me yasa ba kwa siyar da motan kamin ku buga
Mi ò fẹ́ kó gùn jù. But títorí àwọn tó máa gbé lọ fún àwọn tó máa bá wọn translate ẹ̀. Àwọn sì tẹ̀ pariwo Yorùbá Nation tá à agitate. A ti gbé lọ fún àwọn tó máa bá wa translate ẹ̀, wọ́n ti bá wa translate ẹ̀.
Ko ni take shi zan yi.
Don Allah Yusuf ya
Take ni za ka yi, ai ko zan yi ƙoƙarin ga yanka waje ko. Kaga in ka ce take ni za ka yi, dole in yi cap cap in aje bindiga ta gidan uku in yi ga kanka waje.
Gaskiya ne, ƙarshe kai ma kuma ƙarshe kai ma za ka mutu kuma.
Yo to ai mutuwa na ta haka shi, in na ce ma ban mutuwa ma ƙarya ne.
Kamar riƙe zuciya ka yi haƙuri.
Ka riƙe zuciyanka, Yusuf.
Saboda dole.
Don Allah za ka kore su a nan kuma ka san za ka ɓata mana life.
Kai injiniya, mutanen bari in gaya muku, wai in tambaye ku zo wannan mutane su ne za su gyara? Ya kamata fa jama'a mu fahimci me muke yi fa. Wallahi azim wannan mutane da kuke gani.
Don Allah, I have to drop you, dole in ajiye ka don mu samu mu yi maganan ganewa ko. Ya mun alkawari zai dawo mu yi magana, kuma yana nan a nan. Ya haƙuri, you say, you read.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àwọn kidnapper lẹ́gbọ̀n yìí o, àwọn terrorists, àwọn terrorists. Ṣẹ́ríbi tẹ́rí tó white tó dá dúró yẹn, olórí àwọn terrorists ló wà ń bẹ̀. Ẹ jẹ́ kí n play Mi ì fẹ́ kí kinní ìgún ju o. Àwọn tó bá wa translate ẹ̀.
Bá wà ńbẹ̀ tí wọ́n ní owó, òun náà wá dáhùn padà pé gọ́ọ̀mẹ̀ntì àti àwọn.
Mo ń bọ̀. Mo ń bọ̀ o, ẹ jẹ́ n play ẹ̀ báyìí. A máa yí mọ́ra wọn náà ni, a ní sọ pé ó gùn jù.
Fẹ́ kí.
Ẹ má bínú o, ẹ bá wa ṣí ẹ. Mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Iná ti jó dórí kókó. Àwọn people yóò gbójú pamọ́ mọ́, àwọn people yóò rán yàn ṣẹ́. Gbogbo èyí tẹ máa ń ṣe TikTok, tẹ máa ṣe yàrá yín lóríṣiríṣi síbẹ̀, ibi tó ti ń rí yín, tó ti ń kidnap yín nìyẹn. Tẹ máa open the location yín.
Kí gbogbo àká gbọ́ gbogbo àká.
Kí ló dé? Jẹ́ àgbọ̀.
Gbogbo àká gbọ́ fídíò audio Zoom meeting tí àwọn Fúlàní àti Haúsá jọ ṣe papọ̀. Ẹ gbọ́ fídíò, ẹ gbọ́ audio yẹn. Àwọn ará ẹni tó tún máa gbọ́ Haúsá nínú wa tó lè ṣàlàyé. Èyí tí box ẹ̀ jẹ́ pure white, tí ò tó dúró lọ́tọ̀, tó ní circle, tí ò ní nǹkan kan tó dàbí ashes colour. So òun ni olórí àwọn tí wọ́n ń dúró lójú ọ̀nà. So àwọn yẹn wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn tí wọn ò ní owó dání, tó jẹ́ pé ebi àwọn fún ara wọn hustle ni kan tó jẹun, pé tẹ́ ẹ bá gbé, ẹ máa béèrè 5 million lọ́wọ́ wọn. Tí wọ́n bá tiraka tiraka tó ń san 5 million, tó bá ti dọ̀sẹ̀ tó ń bọ̀, àwọn zone míì náà á ti gbé. Àkọ́kọ́ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn ni pé wọ́n dárúkọ iye àwọn tí wọ́n jẹ́. Olóhùn mọ the other one tí ó ní fọ́tò bíi tó wọṣọ bíi milk colour yẹn, Ahmed. Ó ní òun mọ gbogbo orúkọ àwọn márààrún tí zone by zone tó ń pínra wọn káàkiri. Ó jẹ́ kó yé wa pé kí ni nǹkan tí wọ́n fẹ́ gbà bẹ́ẹ̀ tí wọ́n fi ń wúrú wà bẹ́ẹ̀, pé gbogbo àwọn ni wọ́n àtàwọn Fúlàní tó ti wà nílé tipẹ́tipẹ́, wọ́n ti kara wọn kún, wọ́n ti kà wọ́n mọ́ àwọn Fúlàní tó ń pààyàn. Ìyẹn wá dáhùn pé, ó wá dáhùn pé ṣé kò mọ̀ pé èèyàn òun kan kọjá, ó fẹ́ lọ sí travel, kò bá plane, ó wá ní kóun wọ mọ́tò pé kóun lọ wábi sùn sí. Wọ́n wá tẹ́rẹ̀ àyàn. Ìgbà tó wá dá a dúró, ó ní ó sọ pé kàkà tá a fi gbé òun lọ, òun gbà kan pa ọ̀nà wa yìnbọn fún un. Ẹ̀ ó ní ó ti kú, ó ti kú náà nìyẹn, pé àwọn ti yìnbọn fún un, pé kí ló fẹ́ gbà. Èyí obìnrin yẹn wá dáhùn pé kó dáhùn question yẹn pé kí nìdí, ṣé kò rí ìjọba ńlẹ̀?
Ṣé ń gbọ́? Ṣé kò rí ìjọba lẹ̀ kó lọ́ọ́ máa gbé ìjọba? Ẹ bá wa tún pín eléyìí o. Ẹ á sì ní ìdáhùn tó tún lè translate ẹ dáadáa sí i. Ó yá.
Pé ṣé kò rí ìjọba ńlẹ̀? Àwọn ìjọba wà ńbẹ̀ tí wọ́n ní owó. Òun náà wá dáhùn padà pé gọ́ọ̀mẹ̀ntì àti àwọn, pé àwọn wo ni gọ́ọ̀mẹ̀ntì, pé ṣèbáwọn náà gbogbo wa ní gọ́ọ̀mẹ̀ntì, pé ṣé kò mọ̀ pé àwọn ń dúró sójú títì táwọn operate ní tó fi jẹ́ pé ìgbà yẹn ló wá kọjá, pé ṣáwọn ò ti sọ time tí àwọn operate fún àwọn elédè mìíràn ni. So therefore, tóun bá sọ pé òun ò kì í dúró sójú ọ̀nà operate, òun para ọ̀tọ̀ wọn ni. Pé nìkan wá dáhùn lọ́hùn pé ṣé kò mọ̀ pé òun náà máa fi ọjọ́ kan jọ kan ó máa kú. Ló wá dáhùn pé wẹ́, ó ní òun mọ̀ pé ikú wà náà, pé dandan òun máa kú, pé ṣùgbọ́n tí àkókò òun ò tíì tó. Ó ṣàwá sọ bẹ́ẹ̀. Làwọn èèyàn wá dáhùn pé kí ni nǹkan gan tí ohun tán fẹ́ gbà lórí àti máa pa àwọn èèyàn, pé kò rí mọ́tò àwọn olóṣèlú nílá bọ̀gìbọ̀gìbọ̀gì kí wọ́n dá wọn dúró kí wọ́n pa wọ́n ni. Ó ní táwọn bá ti dúró sójú ọ̀nà, ó ní àwọn mọ́tò yẹn máa ń sá speed, ó ní wọn kì í dúró. Ni èyí tó wà lókè tó wọṣọ bí milk colour yẹn wá dáhùn pé tó bá jẹ́ òun lòun bá wọn lójú ọ̀nà, òun ò lè gbà kí wọ́n gbé òun wọnú igbó láyé, pé kàkà bẹ́ẹ̀ òun gbà kan pa òun. Ó ní the best thing náà, òun ló máa kú náà ni. Ìyẹn wá dáhùn pé tó bá jẹ́ pé òun bá a lójú ọ̀nà ni tóun wa mọ́tò, ó náà máa fi tẹ̀ pa. Ó wá ní kó ṣé ó máa rí òun tẹ̀ pa ní. Ó ní tóun bá ti rí pé ó ti ń bá speed bọ̀, òun á ṣe bíndígà mi, ìbọn òun náà ń pè ní bíndígà, òun á kànkì bíndiga yẹn dáadáa, òun á fi tú ọpọlọ orí ẹ̀ síta nínú. In fact, so gbogbo Agenda ibi tí wọ́n wà, gbogbo ìlú tí wọ́n wà pátápátá, wọ́n ní àwọn kì í ṣe ìran, kì í ṣe ẹnìkan. Cycle Nigeria làwọn wà together, tí wọ́n dẹ̀ mú àwọn ọmọ táwọn pín káàkiri, wọ́n mú ojúṣe wọn wá fún àwọn.
Ẹ̀yin ìyá yìí, bàbá, ṣe ń gbádùn ẹ̀? Ẹ̀ rí pé lẹ́tìkẹ́ gan. Kidnapper lórí live show ìyẹn ló shock mi jù.
Èyí obìnrin tó wà ń bẹ̀ ní.
Ó kú o, wọn ti translate tán o.
Tó wà ń bẹ̀ ni pé inú òun dùn pé meeting yìí ó wáyé, pé tí wọ́n lè wọlé síbẹ̀. Ó ní pé so ní nǹkan táwọn fẹ́ bá a sọ báyìí tí ò dẹ̀ fẹ́ gbà, wọ́n ṣàṣe dàrú nìyẹn, tí èdè wọn ò yéra wọn, tí wọ́n fà á ní tíkántíkán, wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ń pariwo léra wọn lórí. Ibi tí ó end sí nìyẹn, kò continue láti máa lọ. Tó bá yẹ kó continue, ẹ ti máa máa gbọ́. Tó tá a bá ti gbọ́ mìíràn, a máa jẹ́ ká gbọ́. Ẹ jọ̀ọ́, àwa tá a jẹ́ Yorùbá, ẹ já lọ múra, torí wọ́n ní àwọn ti yí gbogbo agbègbè wa ká tí ò sí tàbí ṣùgbọ́n.
Ṣé ti gbọ́ abẹ́ ẹ̀ gbọ́?
Iná wà, àkàn ń tanra wa ní.
Ohun tó lè mú kidnapper tó lè ṣe live pẹ̀lú báwọn DSS ṣe sọ pé àwọn ní tracking machine tó, pẹ̀lú báwọn sójà ṣe sọ pé àwọn ní tracking machine tó jẹ́ wípé àwọn kidnapper lọ́tún wá sọ wípé ṣebí Tinubu sọ wípé òun rán DSS bọ̀, òun rán sójà bọ̀, wọn ò bí ìyá èrè kó wọn wá pé bàbá àtọ́jọ́ tí mo ti dáyé mi tí gbọ́ pé bàbá tó bí Tinubu rè tí olórí burúkú àwọn pípì wá ránṣẹ́ sí odidi bàbá president títí wa. Wọ́n ránṣẹ́ sí ìyá alálùbáríkà Àbíbátù Mọ́gàjì, èrò ìyálẹ́jà general, kọ́ lọ́ bá wa délẹ̀ fún màmá. Kémi náà ṣe bí Very Dark Man, ọmọ burúkú. Hey, dey play una go learn in the hard way. Woo! Àbí Very Dark Man ṣe máa ṣe kọ́ nìyẹn. Ọwọ́ ránṣẹ́ sí Tinubu, wọ́n sọ wípé Tinubu, ah ah, ẹ wo, ẹ ṣàjẹ́ ọ̀rọ̀ àfimọ́ báyìí. Àtúndé amú ìwá ni o, àtúmọ̀ àwọn tí àṣírí wọn máa tútù síta, tó máa tún gbójú síta. Èyí tá a tún rí lélẹ́yìí o, Yíbò àtàwọn kidnapper ló next sí o. Ẹ bá wa pín wọn gbòòrò ayé kí gbogbo ayé tètè gbọ́ o, kọ́ ètè mọ́nú tó ta fẹ́ dọ̀hún lásì o. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ àwọn kidnapper yẹn, tẹ bá gbọ́ pé wọ́n ti gba Nàìjíríà, àní mo ní àwọn fídíò kan ní ọwọ́, next program òun la máa show. Wọ́n ti gba Nàìjíríà, wọ́n ti hijack Nàìjíríà, wọ́n ti jẹ Nàìjíríà tán. Ṣáà gbogbo tá à ń ṣe ya kan tanra wa ni, kò sí nǹkan kan mọ́. Wọ́n ti capture Nàìjíríà, wọ́n ti sọ Nàìjíríà sínú àpò ṣakaṣaka. Ẹ̀yin ìyá yìí, bàbá, ojú òní tí wà ní bọ́ sọ́wọ́. Ọlọ́run á gbà wá, Ọlọ́run á deliver wa lọ́wọ́ ìjọba burúkú tó fi wọ̀nyà jẹ́ wa, tó sún wa débi tá a dé lọ́jọ́ tòní. Yorùbá nation, no going back. God bless Canadian government. God bless my country. God bless Canadian government. God bless my country. Kò jù bẹ́ẹ̀ lọ. Lady K Ìfẹ́ Olúwaṣọ lórúkọ ti tèmi, the one and only baby of Yorùbá nation. Ẹ subscribe sí YouTube channel wa, ẹ tẹ notification bell, ibi tá a ti máa ta yín lólobó ní tẹ máa ti máa mọ bó ṣe ń lọ, tẹ tètè máa já sí, tẹ máa fi mọ inú odó tẹ fẹ́ dọ̀rùn lá sí. Òun ní bíbá yìí o, kọ́ táwa wà fún nìyẹn o. Àwọn ò payọ́. I'm not a criminal, I'm not a killer. I don't know how to kill, I don't know how to báyé èèyàn jẹ́. All I want is for my people to have peace of mind. I want peace for everybody. I want everybody to live happy life. That is what I want. Ojú òní tiwa. Gbogbo àwọn product tá à ń tà lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwaṣọ, gbogbo ẹ̀ ló wà ní kalẹ̀ tó ń tà ní sẹpẹ́. Ẹ̀yin ẹ̀yin bàbá, ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ tí All Natural Herbal, kí n fún yín ní phone number iléeṣẹ́ Dana Rich Cake. Ojú òní tiwa. Mi ò ní wá yín tì láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yà látìlẹ́yìn mi, mi ní wá yín tì. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi sọ fún gbogbo ẹ̀yin ẹ̀yin bàbá mi. Actually, mo sì máa ṣe program lé lórí. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi dáwó fún ọmọbìnrin yẹn ní ìjọ Saturday, ó ṣe ní láàánú láti sọ fún yín wípé ọmọbìnrin yẹn á ti lose ẹ̀. We lose that woman. Ó dẹ̀ kó àwọn ọmọ kéékèèké mẹ́ta sílẹ̀. Ojú ọkọ méjèèjì kò tún ríran dáadáa. I don't know what to do. Gbogbo ẹ̀yin tẹ́ dá owó láti du ẹ̀mí woman yẹn, wọ́n ní dáwó bànújẹ́ fún yín. Àwọn ọmọ yóò ní dọmọ lọ́mọ. Èmi náà gbìyànjú, mo gbìyànjú.
Owó tó yẹ kí n fi jẹun, mo fi try fún woman, but àárí ti kú ṣe. 10 years ní tí woman yìí ti wà ní dùbúlẹ̀ àìsàn yìí, ọdún 10. So àti lose Folúkẹ́ Adérẹ̀mí Elizabeth, àti lose woman yìí. Gbogbo ẹ̀yin tẹ́ fún mi lówó, ẹ̀yin tẹ́ send 150, ẹ̀yin oní 20, ẹ̀yin oní 10, ẹ̀yin oní kíní, gbogbo ẹ̀, àti lose woman yẹn. Woman yẹn kú ní alẹ́ àná Monday ló jáde láyé. Màá ṣì wá give update nípa ẹ̀ because mi mọ̀ bí ta fẹ́ gbà láti fi help àwọn ọmọ yẹn àtọkọ. Àwọn ọmọ kéékèèké, àkọ́bí 10, 13 years, second born 10 years, third born 6 years, 5 to 6 years. Ojú ọkọ méjèèjì kò ń rí wọn lálẹ́. Ọkọ ò ní gbaṣẹ́ mọ́, wọ́n ti run gbogbo owó sórí sickness. Kọ́ lọ má jẹ́ ká rírò ẹni tiwa. Ire o,